Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ní nǹkan tí èèyàn kan kàn sọ lójú mi ni, even though mo correct ẹ o, I corrected the person. Ah, kò sí nǹkan tí ó kan anybody nípa ọmọ ọlọ́mọ. Tó bá ti fi lọ̀ ẹ́, má dá sí i. Because èmi believe pé ìlara ni kò máa ní pé èèyàn kan tọ́jú ọmọ ẹ̀, èèyàn kan bọ ọmọ ẹ̀ jẹ́, àwọn ọmọ ẹ̀ ń tẹ̀lé jáde, àwọn ọmọ ẹ̀ ń pè é, àwọn ọmọ ẹ̀ ra nǹkan fún. Kò sí nǹkan tó kan anybody. Ọlọ́run má mú gbogbo wa. Àyìn ò dẹ̀ sọ pé èèyàn ò tọ́jú ọmọ o, because láyé ìsìn a rí ìsìn pé àwọn ọmọ tí èèyàn tọ́jú pàápàá, wọ́n lè má tọ́jú èèyàn padà, because selfish world la wà yìí. But as a parent, just face your own, face your own. Má máa bínú pé ẹ ọ̀rẹ́ mi kan ó ń tọ́jú ìyàwó ẹ̀, ọ̀rẹ́ mi kan ń tọ́jú àwọn ọmọ ẹ̀, ó ti bà àwọn ọmọ ẹ̀ jẹ́. Ìwọ náà bà tiẹ̀ jẹ́. Ọ̀rẹ́ mi ó ra nǹkan fáwọn ọmọ ẹ̀, ó ṣe báyìí fáwọn ọmọ ẹ̀, because he got it. Mo rántí bàbá mi nígbà tá a kéré. Bàbá mi á ní, "I will rather invest on my kids ju pé kí n máa jó Sunny Adé kiri àbí kí n máa jó Ebenezer Obey kiri." And he did that for us. Kí nǹkan máa bínú. Kò sẹ́ni tó máa fi tiẹ̀ sílẹ̀, àfẹn tó bá ṣépè fún ló máa tọ́jú ọmọ lọ́mọ. Kò sí bó ṣe lè rí, wàá sì tọ́jú tiẹ̀. Because ẹlòmíì, you watch them, wọ́n máa ń tọ́jú tiwọn, but tó bá wá di tiẹ̀ nínú máa máa bí wọn pé ó bá àwọn ọmọ ẹ̀ jẹ́. Èmi believe pé lára nìyẹn, because ìgbà tí wọ́n náà ń bá àwọn ọmọ tiẹ̀ jẹ́, they are not complaining, they are not complaining to you or to anybody. So why are you complaining sí pé ọ̀kan bá àwọn ọmọ tiẹ̀ jẹ́, ó ń ṣe nǹkan fáwọn ọmọ ẹ̀, ṣó béèrè owó lọ́wọ́ yín ni? Ọlọ́run má mú gbogbo wa o. Ẹ má fi ẹnu máa dẹ́ ẹ̀ṣẹ̀, ẹ má fi ẹnu máa dẹ́ ẹ̀ṣẹ̀. Òbí o ní láti tọ́jú àwọn ọmọ ẹ̀ irregardless of their age. Àwọn míì máa ń rò pé tí ọmọ bá ti tó 21, 18. No, àìmọye èèyàn tó yẹ pé wọ́n sì ń tọ́jú àwọn ọmọ dìsìn, wọ́n sì ń tọ́jú àwọn ọmọ wọn, they are still helping. Ṣèbí èèyàn kan ló gbọ́ ìyẹ́ wá sí court láìpẹ́ yìí sìn. She's in her forties. Màmá ẹ̀ promise láti ṣe fún lówó fún down payment ilé. Ìyá yẹn wá, ó wá lọ meet èèyàn kan online, ó ń kówó fún. Judge ní, "No, a promise is a debt. When you promise your child," even ìyá yẹn ló wò kọ́ sílẹ̀, ìyá ẹ judge yẹn ní dìhàn tó bá fi lè máa lè waste owó sí ẹni tó meet online, but ọmọ ẹ tó fi ibi tó ń gbé sílẹ̀ láti wá súnmọ́ ẹ, ọmọ kan tó tẹ̀ tó wá bí nìyẹn, you have to fulfil the promise. Wọ́n sọ pé kí ìyá yẹn fún 12,000 yẹn toward the down payment of her house. Ó ní láti tọ́jú ọmọ ẹ. I enjoy my kids' company. Kì í ṣe gbogbo bí ló máa ń bá mi lọ, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan I would love for them to go out with me. Wọ́n dẹ̀ máa bá mi lọ. Lẹ́ẹ̀kan á máa bínú. Wọ́n ti sọ lẹ́yìn mi rí náà. Àwọn ọmọ ẹ̀ ló ń kó káàkiri. Mo béèrè lọ́wọ́ ẹni tó wá sọ fún mi pé ṣé mo tọrọ ọmọ wọn pé kó tẹ̀lé mi? Ṣe bá ọmọ mi ni mo mú jáde? And they love my company, because to know me, you will love me, because mo máa ń ṣe yẹ̀yẹ́, mo máa ń ṣeré, and personality yàn gbà mí, wọ́n tún máa bínú sí i. Mi ò send wọn o, I no send them o. Ara ló ń ta wọ́n gbà mí, because you are enjoying yours. Ẹlòmíì sì wà ní ó sì ń purọ́ fún rẹ̀, ó sì believe pé I'm young, I'm young. Ojú ló young gbà mí. What about the inside your engine? Ọlọ́run má mú wa. A ní láti enjoy àwọn ọmọ wa ká tó enjoy àwọn ọmọ ọmọ wa. Ẹlòmíì ò lè mọ ọmọ ẹ̀, òun pẹ̀lú ọmọ ẹ̀ ò lè jáde. Ẹlòmíì kò lè mọ ọmọ ọmọ jáde. Wàá rí èèyàn kan sì tó gbé ọmọ ọmọ ẹ̀ sẹ́yìn, tó ń pọ̀n, tó ń gbé kiri, wàá tún máa bínú. Kò sẹ́ni tó rán èèyàn iṣẹ́ o, kò sẹ́ni tó rán èèyàn iṣẹ́, because nǹkan tó ń ṣe, kò sí nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní Fálànà rántí ẹ̀, tara ẹni là á rán. Kò sí bọ́n, má fi lára má sọ̀rọ̀.
Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.